Ẹni tó jẹ́ mínísítà tó ní ẹnu tó lágbára jù nínú ìjọba ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, Olóògbé Muhammadu Buhari, ìyún ẹni tó jẹ́ mínísítà àná fọ́rọ̀ ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ agbẹjọ́rò ìjọba Nàìjíríà, ìyún the ex-Attorney General of the Federation, that is the Minister for Justice, ìyún àyẹn amòfin àgbà Abubakar Malami, Senior Advocate of Nigeria, SAN, ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu lórílẹ̀‐èdè yìí, Economic Financial Crime Commission, EFCC, wọ́n ti ránṣẹ́ pé òun o láti wáá fojú ba àwọn lórí àwọn ẹ̀sùn tó ní wọ́n kà sóun lẹ́sẹ̀, kí òun lè wáá ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn. Bó tilẹ̀ jẹ́ pé Abubakar Malami kò sọ nǹkan tí àjọ EFCC láwọn fẹ́ ṣèwádìí ẹ̀ fún, ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ẹ̀sùn bíi márùn-ún oríṣiríṣi kan èyí tó ṣẹlẹ̀ lásìkò ìjọba Muhammadu Buhari ọlọ́dún 8, òun ni àjọ EFCC ni wọ́n fẹ́ ṣe ìwádìí Abubakar Malami fún. Nǹkan àkọ́kọ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé wọ́n ṣèwádìí Malami fún bí ìjọba Buhari ṣe san owó bíi owó tó dín ní 500 mílíọ̀nù dọ́là dín ní 4, ₦496 million, fún iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní Global Steel Holding Limited láti gba iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe ní iléeṣẹ́ Àjàòkúta Steel Concession ní ìpínlẹ̀ Kogi láti gbà kúrò, ìyẹn owó tó tó òbítíbitì owó rọ̀gùrọ̀gù tí yóò wọ tí ó lé tírílíọ̀nù 1 náírà lásìkò yìí. Ìkejì ìtàn fẹ́ ṣèwádìí Malami fún ó ní bí wọ́n ṣe tún ta àwọn dúkìá tí wọ́n gbà lọ́wọ́ àwọn oníjẹgúdújẹrá olóṣèlú, ìyẹn àwọn dúkìá tí àjọ EFCC gbà lọ́wọ́ àwọn olóṣèlú oníjẹgúdújẹrá lásìkò ìjọba Buhari, èyí tí wọ́n ní Malami mọ̀ sí bí wọ́n tún ṣe tà á ní ìtàkùtà. Bákan náà, wọ́n tún fẹ́ ṣèwádìí Malami inú owó tó lé ní 400 mílíọ̀nù náírà lé ní 21, $490 million, tí wọ́n san fún àwọn agbódegbà tí wọ́n gba owó Paris Club Fund tí ìjọba ilẹ̀ òkèèrè tán dá padà fórílẹ̀-èdè Nàìjíríà. Ìkẹrin tó tún fẹ́ ṣe ìwádìí Malami fún ni bí ìjọba Buhari bó ṣe san 200 mílíọ̀nù dọ́là, $200 million, tí yóò lé ní tírílíọ̀nù 3 náírà fún iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní Sunrise Power láti yanjú wàhálà tó wà láàrin àwọn àti ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ náà Mambila Power tí ìjọba Buhari tí ó ń ṣèwádìí. Bákan náà ìtún ni wọ́n fẹ́ ṣèwádìí Malami lórí owó olóògbé Sani Abacha tó jẹ́ olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀ tó fẹ́ gbà láti orílẹ̀-èdè Switzerland, ìyẹn owó tó tó bíi 300 mílíọ̀nù náírà ó lé ní 21, ìyẹn $321 million, tí wọ́n gbà láti orílẹ̀-èdè Switzerland, tí wọ́n sì ní wọ́n ṣe owó náà báṣubàṣu, ìyún òbítíbitì owó tí Malami tí ó lọ tún san lórí owó náà láti gbà á padà lórílẹ̀-èdè Switzerland. Ní báyìí, ọ̀pọ̀ àwọn èèyàn ló gbàgbọ́ pé bí wọ́n bá ṣèwádìí Malami, ó ṣeé ṣe ká tó padà fẹ̀dí ìjọba Buhari náà síta, nítorí pé Buhari fúnra ẹ̀ ò ní ó ń fọwọ́ sí gbogbo nǹkan tí Buhari tó tí Malami tó ń gbé ṣe nínú ìjọba.